Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ilé ayé náà lákòókò ti pàdé ṣòbí lérí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV, òun náà lèmi pẹ̀lú yín ti pàdé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àjọṣe wa kò kúkú bàjẹ́, kò sì ní bàjẹ́ títí láéláé. Eléyìí mo fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé. Adéjọkẹ́ lórúkọ títí mi. Ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ṣìnṣìn pọ̀pọ̀ tí a wà nínú ẹ̀ báyìí. Ẹ̀ ń béèrè pé pọ̀pọ̀ ṣìnṣìn wo? Wọ́n ní dùnú ṣubú layọ̀, ayọ̀ ṣubú lùdùnú. Gbogbo àwa ọmọ lẹ́yìn tí kéne mùsùlùmí ni ti Kìrìsìtẹ́nì ni, bá a ṣe ń ṣe ti jùmọ́àtì bẹ́ẹ̀ náà látún palẹ̀ mọ́ ti Sunday. Bá a ṣe ń palẹ̀ mọ́ ti Sunday látún palẹ̀ mọ́ ọjọ́ bí ànábì. Ṣé kìí ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ni? Ìyẹn lábala títì yẹn. A tún ṣe kí ni pọ̀pọ̀ ṣìnṣìn nípa ti àwọn olóṣèlú. Ẹ má gbàgbé, wọ́n ti ṣíṣọ lójú ìpolongo ìbò lọ́lọ́kùn òjọ̀kan. A sì ń pè yín, à ń rọ̀ yín pé ẹ̀yin tẹ́ bá ní nǹkan kan méjì tàbí mẹ́ta, bóyá aráàlú ni yín ni àbí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn lẹ́yìn jẹ́, bó bá sì jẹ́ pé ẹ wà lára àwọn tó jẹ́ pé wọ́n ń fojú wòye bí nǹkan ṣe ń lọ láwùjọ, ẹ sì fẹ́ polówó ọjà yín náà ní tẹ̀ǹtà, ẹ wá fẹ́ gbé sáyé kí wọ́n mọ̀, ẹ wá ṣàlàyé ara yín nípa tẹ̀ǹtà, ẹ wá ṣàlàyé ara yín nípa èròǹgbà yín fún orílẹ̀-èdè Nàìjíríà bí ìbò ṣe ń bọ̀, ẹ sì wá ṣàlàyé ara yín ohun tẹ́ bá fẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹgbẹ́ òṣèlú yín tàbẹ́yìn gangan, ìyẹn nǹkan tẹ́ fẹ́ ṣe fún aráàlú tó yẹ pé ó ti yàtọ̀ sí nǹkan tí wọ́n ń ṣe bọ̀, àbí pé ẹ fẹ́ ṣàfikún ẹ̀ ní o, àbí ẹ fẹ́ ṣàyọkúrò ní o, kí àlàáfíà kó lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ní báyìí, ẹ bá mi sọ fẹ́yàn kan, kó bá mi sọ fẹ́yàn kan, kó náà tó sọ fẹ́ lòmíì wípé Ká Ṣàlàyé tó ti bọ́ sórí afẹ́fẹ́ o. Èmi nìkan náà ní ọ̀nà àwọn lèmi waka come today ẹ, nítorí kéne kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri, òun náà ni ó fà á. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó jẹ́ kí ojú kó rójú, kóhùn kó tó gbóhùn lónìí. Ẹ mo kì í lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa lórí ètò Kaftan TV ní Ká Ṣàlàyé. Ẹ jẹ́ ká gba bí wọlé o. Oríire, ìdùnnú ṣubú láyọ̀, ayọ̀ ṣubú lu ìdùnnú. Ẹ wọ́n ní pé ìjọba gba 23 tó kù nínú àwọn tí wọ́n jí kó nínú ọkọ̀ ojú irin èyí tó lọ láti ìlú Àbújá lọ sí Kaduna ní oṣù kẹta ọdún yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wọn tó kù pátápátá òun ni wọ́n ti gbà padà. Ọ̀rọ̀ yìí tó wa létí, wọ́n fọ̀rọ̀ yìí tó wa létí láti ẹgbìmọ̀ èyí tí Chief of Defence Staff committee tó dá sílẹ̀, Action Committee tó gbé sílẹ̀, èyí tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Professor Usman Yusuf, ló sọ pé àwọn ti gba gbogbo wọn padà pátápátá. Gbogbo àwọn tí ó kù ní àkàtà àwọn ajínigbé, wọ́n ti gbà wọ́n padà. Bó ṣe gbà ìrìn tí wọ́n, ọ̀nà tí wọ́n gbà, wọ́n fi tó wa létí, ṣùgbọ́n wọ́n lu ààrẹ wa lẹ́nu, wọ́n lù lọ́gọ ẹnu wípé wọ́n ṣe ń kó àtìlẹ́yìn tí wọ́n ṣe fáwọn láti rí i pé àwọn ẹni wọ́n di ẹni tí wọ́n rí gbà padà, tí wọ́n padà sílé wọn láyọ̀ àtàlàáfíà. Wọ́n tó wá yin ẹni tó jẹ́ Chief of Defence Staff gangan yẹn, General Leo Irabor, wípé ó kú iṣẹ́, ó kú àtìlẹ́yìn, ó kú iṣẹ́ ọpọlọ, gbogbo ọ̀nà tí wọ́n gbà láti rí pé àwọn ẹni wọ́n jáde kúrò ní àkàtà wọn, ìpè àwọn tó jí wọn kó sọ́dọ̀, tí wọ́n yọ wọ́n jáde ní kọ̀ọ̀kan bí ìgbà tí èèyàn yọ ẹran nínú ọbẹ̀, ìpè iṣẹ́ takuntakun ló ṣe, àti pàápàá ìfọkàntán tó ní pẹ̀lú àwọn tó kójọ bí ìgbìmọ̀ yìí. Ó sì tún wá lu gbogbo ìgbìmọ̀ lọ́gọ̀ọ́ ẹnu pátápátá yí pé iṣẹ́ takuntakun táwọn ṣe, Ọlọ́run bá ló fáwọn ṣe o, Ṣùgbọ́n nǹkan yìí ló jẹ́ fún àwọn àti orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà máa ń sọ pé àwọn náà máa ń sọ pé ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ tẹ́ ẹ ṣe láti oṣù kẹta. Oyin ọ̀rẹ́ yìí wọ́n ní bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹn tó bá forí tì dópin. Èyí náà ti forí tì dópin náà nìyẹn. Àwọn tí wọ́n wá yọ̀ǹda àwọn ẹbí wọn, ó dá mi lójú pé ìgbésẹ̀ tó tọ́ àwọn náà ti ń gbé nípa kíni kán lọ ilé ìwòsàn, kán fún wọn lóúnjẹ gidi jẹ, kí wọ́n sì rí dájú pé wọ́n gba ìtọ́jú tí ó péye. Ká wá rí dájú pé àwa náà tí àwọn tó ń ṣiṣẹ́ láabi kán ronú pé wàdà o, gbogbo owó tán gbà àmọ́ ibi tí wọ́n fẹ́ ná sí báyìí, ṣùgbọ́n ibi tó wù kán ná sí, Ọlọ́run ọba adákẹ́dájọ́ bá ṣe máa ń sọ lórí ètò ní òòrèkóòrè. Eléyìí náà láti máa fi sọ ti ọ̀gá ọlọ́pàá èyí tí wọ́n gbé, ìyẹn district divisional police officer tí wọ́n jí gbé wọ́n ní agbègbè Birnin Gwari division, ìyẹn CSP Sani Mohammed Gai. Wọ́n ti ní pé àwọn náà ti gba ìyọ̀ǹda o, wọ́n jí wọn gbé, wọ́n ti wá yọ̀ǹda wọn padà fún àwọn ẹbí wọn. Ẹ wò ó, ṣé náà tán jiyàn gbé, ọ̀rọ̀ wọn ti ẹ̀jọ́ wà lójúmọ́. Bóyá ń jẹ́ mi àmì òróró gbé, wọ́n jí bíṣọ́ọ̀bù gbé, wọ́n jí pásítọ̀ gbé, wọ́n jí reverend father gbé, wọ́n jí ìmáàmù gbé, wọ́n jí ọba gbé, wọ́n jí àwọn emir kan gbé ní òkè ọ̀yà, wọ́n jí wọn gbé. Bẹ́ẹ̀ náà ń jí ọmọ wẹ́wẹ́ gbé, wọ́n ń jí obìnrin gbé, wọ́n ń jí ọkùnrin gbé. Wọ́n tiẹ̀ wá bọ̀wọ̀ fẹ́nikẹ́ni, wọ́n kàn jí ẹni tó bá wù wọ́n gbé ni. Èyí tá àti èrè kan jí gbé, wọ́n halẹ̀, bóyá wọ́n halẹ̀ ni, wọ́n sì halẹ̀ náà ni. Òun ni ti èyí tó ṣe ìkìlọ̀ pé àwọn ń bọ̀ ají ààrẹ wa Muhammadu Buhari àti El-Rufai gbé, wọ́n náà máa já wọn náà gbé. Akàngbọ́ láti gbà tán ti sọ́nà ni, àti ìrí pé àti ìrí gbọ́ pé wọ́n jí wọn gbé, àti ìrí gbọ́. Ṣùgbọ́n àwọn tó ń jí gbé náà, Ọlọ́run bẹ Elédùmarè ó ń bá wa gbà wọ́n padà. Bó ti jẹ́ pé àwọn míì wọ́n ti pasẹ̀ wọ́n ṣe jí wọn gbé, wọ́n ti pasẹ̀ bẹ́ẹ̀ wọ́n jáde sí àjùlé ọ̀run. Ṣùgbọ́n ọgbọ́n tó ti padà wálé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá wa fún wọn ní okun tó péye. Àwọn tó yẹ pé nípasẹ̀ eléyìí náà ni wọ́n ti pàpà jẹ́ Ọlọ́run nípè. Àdúrà wa ni pé ibi tó kọjú sí kò ní bàjẹ́. Àwọn ẹbí tán fi sílẹ̀, Ọlọ́run á bá wa tù wọ́n nínú. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Ọlọ́run á tù wá nínú. Gbogbo làásìgbò pọ́n jiyàn gbé iná, Ọlọ́run á bá wa dẹ́kun ẹ̀. À ní pé kó wa wọ́ ẹ̀wọ̀lẹ̀, kó bá wa dẹ́kun ẹ̀. Gbogbo tán wà lẹ́yìn iṣẹ́ tí wọ́n ń ṣe, àṣírí wọn báyìí gbangba gbangba ló máa hàn síta. Èmi ti darapọ̀ láì gbà tán sọ pé ká darapọ̀ mọ́ àwọn náà àdúrà gbígbà. Mo ti darapọ̀ mọ́ bàbá wa. Mò ń gbà tẹ́lẹ̀, mo tún wá gbà, mo ti wá tún fi okun kún okun mi báyìí báyìí. Ó tún mọ̀ mi rántí ọ̀rọ̀ kan tí sista mi kan nínú àwọn ọ̀gá ọlọ́pàá ni akọ́ńtàkùrọ̀sọ bí ọmọ ìyá sọmọ ìyá ni o, kì í ṣe pé à ń tàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ó wá wá sí, ó wá sọ tí ojú ẹ̀ rí ní tógate, ẹ̀yẹ tí tógate ti Èkó sí Ṣàngó. Tẹ́tẹ́ bá wo títì yẹn, ó ti pẹ́ tèmi ti gbabẹ̀ ná. Ṣùgbọ́n gbà tó ń ṣàlàyé ètò Ká Ṣàlàyé náà ni ẹ jẹ́ ń sọ wípé ojú ọ̀nà tí ò dáa, ọ̀nà yìí tí ò dáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́. Táǹkà epo ṣubú, epo dànù, epo gbaná. Àwọn tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ títì, ẹni tó lọ yá gbọ́nmúlé láǹtà, ṣọ́ọ̀bù jóná, mọ́tò jóná, ọjà jóná, epo dànù, ó jóná. Ó ní ó wá ṣàpèjúwe gbogbo àwọn wàhálà àwọn tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí tó máa kó sí ẹlòmíì. Irú ẹni tó lè pọ́ńsò ti pàdánù epo, tí ò bá yìn ìṣó ẹ̀ tí ẹ bá tó bá ti jẹ́ pé ó yìn ìṣó ẹ̀ níjọ́ ló fẹ́ rówó gbà padà. Táǹkà epo tó jóná, ṣé 1 million, ṣé 100,000, ṣé 10,000 náà ta táǹkà epo? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ dírẹ́fà tó ń wa ọkọ̀ yìí fúngbà díẹ̀ kò ní níṣẹ́ lọ́wọ́, ó lẹ́bí tó mójútó nípasẹ̀ iṣẹ́ ìyẹn ti hámbì kan bẹ́ẹ̀. Ẹ àwọn tí wọ́n wá tó ń tajà lẹ́bọ̀ yẹn pọ́n ní ká má tajà lẹ́gbẹ̀ẹ́ títì mọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ń gba ṣọ́ọ̀bù ńkọ́, gbogbo ọjà wọn ló jóná, ṣọ́ọ̀bù jóná, bọ́nà ti fẹ́ tún ti bẹ̀rẹ̀. Látàrí kíni? Torí pé èèyàn kan bẹ́ẹ̀ mi ṣe rò wọ́n fi yẹn kún o. Ṣùgbọ́n mi wá rò ó pé pẹ̀lú nǹkan tí arábìnrin yìí sọ pé òótọ́ ọ̀rọ̀ màá ní, mo wá fèsì lé pé ìtorí pé èèyàn kan wà níbì kan tó kọ̀ láti ṣe ojúṣe ẹ̀, tí ìjọba bá mójútó àwọn ọ̀nà yìí ni Àbọ̀n tó yàn síṣẹ́ pé kán máa ṣe lóòrèkóòrè, ó ṣeé ṣe kírú ìjàmbá báyìí kó má wáyé. Tó bá tiẹ̀ wáyé, kò ní le tó bó ṣe lè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sọnù ní òpópónà tí mò ń sọ yìí. Ó ti pẹ́ tí mo ti gba ibẹ̀ kọjá, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ díẹ̀ tí mo ti gba agbègbè náà kọjá, ṣùgbọ́n tó ń gbà kọjá lóòrèkóòrè, wọ́n ròyìn bí títí ọ̀hún ṣe rí nísìnyí. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Tó a ní ká sáré dé ìpínlẹ̀ Kogi, ibẹ̀ la lọ báyìí lórí kíni ìjọba ìpínlẹ̀ Kogi àti iléeṣẹ́ sìmẹ́ǹtì tí Dangote tó wà ńbẹ̀, tó wà lọ́bàjànà, àwọn tí ń fẹ́ fìjà pẹ́ ta lóòrèkóòrè. Kì í ṣe pé ẹni tí níbi tí wọ́n ti ń fà mọ́ra wọn, ilé amòfin wọn, ìgbìmọ̀ amòfin ti ìpínlẹ̀ Kogi, wọ́n ṣe òfin, wọ́n tanná wo ìdí iléeṣẹ́ yìí. Wọ́n wá rí i pé dídá iléeṣẹ́ yìí sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ó ní àwọn ibìkan kò yé àwọn dáadáa. Wọ́n fìwé pe àwọn tó wà tó jẹ́ aṣojú iléeṣẹ́ yìí, pàápàá jùlọ Dangote, Aliko Dangote gangan. Wọ́n pè é pé kí ó farahàn ní ìgbìmọ̀ àwọn tàbí ilé aṣojúṣòfin àwọn. Bàbá yìí ò yọjú nígbà tó lẹ́yìn tí wọ́n ti gbé ìgbésẹ̀ lọ́tún lọ́sì, gẹ́gẹ́ bí ìròyìn tá a kà ní, èmi ò sí ń bẹ̀ o, tó fi tó wa létí. Wọ́n ní pé àwọn ti gbé ìgbésẹ̀ lọ́tún lọ́sì láti rí i pé wọ́n yọjú sáwọn pé ibi tẹ́ ẹ ti ń ṣe kínní, ibi tẹ́ ẹ ti ń wa kínní, tẹ́ ẹ ti ń wá ṣàlàyé àwọn ìwé tó yẹ fi ṣe, ta ló fún yín níwèé, ìwé àṣẹ wo lẹ gbà, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, kí làwọn nǹkan tẹ́ ẹ ṣe, kí làwọn ẹ̀tọ́ tẹ́ ẹ ṣe, ìwé àdéhùn tá a kọwọ́ bọ̀. Wọ́n náà yọjú náà bá gbé ìgbésẹ̀ náà, bá nìkan lọ ti iléeṣẹ́ ìpa títí náà nìkan lọ ti iléeṣẹ́ ìpa ló mà dá láàsìgbò lẹ́ẹ̀fà kájà láàrin ìjọba ìpínlẹ̀ Kogi àbí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kogi la máa pè é ní tòun ṣe aṣojú ìjọba náà ní aṣojú aráàlú pẹ̀lú aráàlú àti iléeṣẹ́ Dangote Cement tó wà ní Ọbàjànà. Eléyìí náà fà tó fi di pé àwọn ẹ̀ṣọ́ ẹnu lóró iléeṣẹ́ bíi sìmẹ́ǹtì, àwọn security officers, àná bá kó bọ̀n, kó àdá, kó gbogbo ẹ̀. Ká má fọ̀rọ̀ jù, ìròyìn tó ń tó wa létí, nǹkan ní èèyàn kan kú, nǹkan náà kú, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀, èèyàn ṣàfarapa, ó wà nílé ìwòsàn. Àti ìfìdí òkodoro ẹ̀ múlẹ̀ dáadáa bóyá ẹnìyẹn kú, ṣùgbọ́n náà ní báwọn èèyàn ṣe ń pàrọ̀ pé ẹnìyẹn kú, ẹnìyẹn kú. Ìyẹn la fi ní ká fi tó èèyàn ara lé létí pé lọ́tún lósì, ńgbà tí ìrọ̀rùn bá dé lẹ́yìn tó bá yanjú ọ̀rọ̀ yìí, ẹni tó bá fara pa, sójú àpá máa ń jojú ara ni. Ìyẹn ẹ̀kan. Èkejì, nígbà tẹ́ lọ kógun kọjá, wọn ní kábẹ́ràn wí, kábẹ́ràn wí, kẹ́ lọ kógun, kẹ́ lọ kójà, àmọ́ bóyá ń kógun lọ kójà lọ́nà, ṣùgbọ́n aráàlú ó dà, àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀rẹ̀ pé tó ti ń retí tẹ́lẹ̀ ni pé ó ti tó gẹ́ alùbátà yóò ń dárin, bóyá ó ní nǹkan táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Dangote yìí tó ń ṣe tí ò tẹ́ wọn lọ́rùn. Nígbà tán ní kàn lọ ti pagbóná tẹ̀lé náà ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ ìjọba tó fẹ́ lọ ti iléeṣẹ́ ìpa nígbà tí wọ́n ti fún wọn ní àṣẹ kan lọ ṣe. Ẹ bá jẹ́ ká wò báyìí, ṣé kò sí ọmọ ìpínlẹ̀ Kogi kankan àbí ọmọ Ọbàjànà, agbègbè Ọbàjànà tó ń ṣiṣẹ́ ń bẹ̀? Tí ò bá tiẹ̀ sí, ṣé kò sáwọn tó ń tajà ń bẹ̀? Yàtọ̀ síyẹn, ṣé orí fífọ́, orí bíbẹ́ lògùn orí fífọ́? Èmi rò pé kò yẹ kí àwọn ẹ̀ṣọ́ kan yìnbọn sí àwọn ẹni yìí. Ṣùgbọ́n nìkan lọ ti iléeṣẹ́ pa ni, kì í ṣe pé ńgbà tí wọ́n ń bọ̀ wọ́n kógi, wọ́n kàdá, wọ́n kó gbogbo ẹ̀ wá, torí kó àfọ́nrán òfin hàn àtẹ ìròyìn òdẹ gbé jáde. Oníròyìn kankan ò sọ yìí pé gbà táwọn lọ tibẹ̀ pa yìí pé wọ́n kó ẹ̀ṣọ́ ológun, wọ́n kó àdá, wọ́n kó bọ̀, wọ́n kó gbogbo ẹ̀. Ó ṣe wá jẹ́ pé ńgbà tán débẹ̀ fẹ́ ti iléeṣẹ́ tẹ̀ ní rárá, ẹnì kan má tì í, ẹ bá tẹ̀ jẹ́ kàn tì kẹ́ni tó ní iléeṣẹ́ wa lọ yọjú sí wọn pé kò rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n náà pè wọ́n, wọn ò yọjú. Ẹ jẹ́ ká béèrè lọ bàbá Dangote náà. Ẹ dákun nítorí Ọlọ́run, wọ́n léèyàn kékeré ń di ẹrù ẹ̀, àti pàápàá ibi tẹ́ ti ń ṣiṣẹ́ lélẹ̀, ibi tí iléeṣẹ́ yín wà lélẹ̀, bó ṣe jẹ́ pé ẹ pèsè iṣẹ́ fáwọn nǹkan tán wà ń bẹ̀, ṣó wá yẹ kó jẹ́ pé Kò kàn mí, kò kàn mí, ṣèbí ẹ̀yin ni mò ń ṣe lóore. Ẹ má jẹ́ àrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹni tó bí nù bí irú ẹni tó ti fara pánsá bóyá wọn tó gbẹ́mìí mì nípasẹ̀ làásìgbò, ṣé a lè rí wọn gbà padà mọ́? A lè rí wọn dá padà sórí ilẹ̀ alààyè? Ẹni tó sì fara pa, bá jẹ́ ọjọ́ 3 ló lò nílé ìwòsàn, ó mọ̀ mọ́ ibi tá ń kò sí. Ó ṣe wá jẹ́ pé gbogbo ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀, tá a bá tí ì di pé ẹ̀jẹ̀ jáde lára èèyàn kan, ó wá kú ni o, kò kú ni o, àti ìní rójútùú sí i. Ó dìgbà tá a bá nàka àbùkù síra wa. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà ni wá. Ṣé àgbédè ara wa ní? Tá a bá tiẹ̀ wá gbọ́ èdè òyìnbó tá a là ń sọ, kí ní tàkúfẹ̀ kan sọ fúnra wa? Kakọ́ ẹ̀kọ́ akọ́ sọ, "Hello, how are you? Let's sit down on the round table." Àbí ẹ sọ lórí tébù, lórí tébù kẹjọ sùn mọ́ bí tẹ́ ẹ máa yanjú ọ̀rọ̀ sí. Tẹ́ bá ní Haúsá ò gbọ́ Yorùbá, Yorùbá ò gbọ́ Kogi, Kogi ò gbọ́ Bìrà, Ìbìrà ò gbọ́ kẹ́ni Tápà, àti ní official language tó so wá pọ̀. Ẹ jẹ́ ká lò ó láti fi yanjú àwọn ọ̀rọ̀ tí ó bá wù kó ṣẹlẹ̀. Ìyẹn ní abala tìyẹn o. Àníkàfẹ́ kan tàpò lọ sí ti èwo NDLEA. Ṣé ẹ rí i, àti máa sọ lórí ètò yìí lóòrèkóòrè nígbàkigbà wípé ó dàbí pé lẹ́yìn látìgbà tí bàbá wa retired o, Buba Marwa nínú iṣẹ́ ológun, ajagun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, ìyẹn tó jẹ́ alága agency ti NDLEA, ìyẹn Brigadier General Buba Marwa tó ti fẹ̀yìntì, nígbà tó ti gba àkóso iléeṣẹ́ yìí, lápọ̀lọpọ̀ àwọn nǹkan ti ń jáde tó yẹ pé àwọn pé ṣé NDLEA wà nílùú tẹ́lẹ̀ àbí kò, àmọ́ ẹ̀ṣẹ̀ dálẹ̀ ni ní òye wa. Àwọn kan ní ẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́ pé ẹni tó mọ̀nà náà fi, ẹni tó mojú Ògún ló ń pa bìnírè, pé bàbá yìí tó fi rí wọn kó ní wọ̀ọ̀dù wọ̀ọ̀dù báyìí, òun gan jẹ́ pé òun gan ti ní kinní kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ gbóríyìn fún bàbá yìí pé ìbá àti ẹ̀ mọ́ ń pẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó wá jẹ́ adarí wọn, kò kú bò wọ́n láṣìírí, òun kò jáde rí ní wọ́ọ̀tí-wọ́ọ̀tí. Àbí àríbì kan ní Kòròdú ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àbíjọ́ mélòó kan sẹ́yìn, làṣírí tún gbàgede. Ṣé nígbà tí mo rí àwòrán àwọn kinní yìí níbẹ̀, mo ní tírú eléyìí bá bọ́ sí gbòòrò, ọlọ́mọdé kí Nàìjíríà ó di nǹkan míì. Àti ìrí gbogbo eléyìí bọ́ sí gbòòrò, báwo làwọn tó ń kó kinní wọ̀, àwọn egbògi olóró oríṣiríṣi títí ó yà tí máa àfẹ́ máa dárúkọ wọn, tó dábàá dárúkọ ẹlòmíì àti tẹ́tí kalẹ̀ pé yẹn ń gbọ́ bóyá máa tún mọ́nà ilé ìpọ̀n. Gbogbo àwọn òkòwò kì í ṣe tó bójú mu. Ní báyìí o, wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú Interpol, yáà kí náà ń pè é, Interpolice International. Ṣé ẹ rí, kò síbi tẹ́ fẹ́ sá pamọ́ sí. Ṣó ti yé yín? Tán bá sá ní ìlú kan, wọ́n á tún bọ́ sí òmíràn. Àwọn àti ní àjọṣepọ̀ pẹ̀lú Interpol báyìí, wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn pé láti àkókò yìí lọ o, ibi tó bá wù kó sá pamọ́ sí, tí àjọ NDLEA bá ti lè sọ pé báyìí náà nínú akóló tí gbogbo wọn wà, pàápàá orúkọ, àwòrán, ohun tó ń ṣẹlẹ̀, bọ́n ṣe ń gbé wọlé, bọ́n ṣe ń gbé jáde, bọ́n ṣe ń lò ó, bọ́n ṣe ń ṣèdó, bọ́n ṣe ń tà á, ibi tó ń tà á sí, gbogbo ẹ̀ nínú yàrá wọn kólóbó tí NDLEA náà tọwọ́ bọ̀ pẹ̀lú wọn yìí, gbogbo ẹ̀ náà máa rí. Ní tó túmọ̀ sí pé ẹni tí wọ́n bá ti fura sí, tí wọ́n bá ti ju kinní ẹ̀ síbẹ̀, kò sí tó fẹ́ sá pamọ́ sí. Bówó ẹ̀ kò sá lọ́nu òwò kankan bí àṣà ìyá mi. Ee, àti kò sá lọ́nu òwò kankan, wọ́n mú ọ jáde bíi ti àwọn Ìbàdàn, wọ́n mú ọ jáde bíi ti àwọn ará Ìbàdàn. Gbogbo ẹ̀ báyìí gbàgàdà gbàgàdà náà máa máa rí, náà máa máa tọpinpin ẹ̀ kiri. Ní tó túmọ̀ sí pé tá bá mú ẹlòmíì báyìí, máa pé àà, èèyàn kan ló lọ sàlámì, wọ́n á sàlámì ẹ̀ o. Wò ó, gbogbo òrìn àjò ẹ ò bá àti wà ẹ síbo ló jìnnà jù lágbàáyé, lórílẹ̀‐èdè àgbáyé o, kó o ti lọ wà ẹ síbẹ̀, kó yẹ pé ìwà burúkú tó fi ń pọmọlẹ̀ kejì lára náà ni bó ṣe máa rí ẹ mú ṣínkún báyìí, kó sáwá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tó bá wẹ̀ kó gbà wọlé, ò bá gbà ojú ọkọ̀ òfurufú wọlé, ojú ọ̀nà ọkọ̀ òfurufú wọlé, ìyẹn airport, ìbádẹ́yẹ bóde ni, ìyẹn ti orí ilẹ̀ ẹ̀, ó ti yé yín. Ìbàjẹ́ ẹnu lóró tilẹ̀ ló gbà wọlé, ìbàjẹ́ ẹnu lóró ló gba ojú omi wọlé ni, ọwọ́ máa tẹ̀. Tó bá jẹ́ pé oníwà bí Òní ẹ ń báyìí wọ́n ní pé gbogbo wọn pátápátá pẹ̀lú èèyàn tiwa Buba Marwa, gbogbo náà jọ fọ̀ǹtẹ̀tẹ̀ gbà endorse. Wọ́n ti endorse ẹ o, gbogbo òwe tó ní ṣe pẹ̀lú ẹ̀ ní àjọ àgbáyé pátápátá láti máa túfó, láti máa tú àṣírí, láti máa yẹ fùrọ̀ gbogbo àwọn tí wọ́n bá ṣe léyìí, ìwà tí ò dáa tó bá ti ṣe ṣínkún lọ́wọ́ òfin máa bá wọn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú mọ́ ká tó wá dípa máa mú èyí tó kàn nínú ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa ńbẹ̀, nítorí pé èmi gan fẹ́ dá tọ́mì gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rá ń fi kíní kílẹ̀ múná tẹ́ fi tẹ̀ wálẹ̀. Èmi jẹ́ kémi náà dá tọ́mì. Tẹ́ bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Wọ́n láàkì tí ilé ẹjọ́ dé kádọ̀ rẹ̀ ẹ ló dífá kún fún kínni ọ̀rọ̀ ti ASUU àti ìjọba àpapọ̀. Níjọ́kanjọ́kan ṣá, wàhálà yà dópin, á wá sí ìparí. Gbọ́n mi sí omi ò tó, à ń tàka síra ẹni, à ń tútọ́ síra ẹni lójú, ó máa dópin. Ọmọ wa wá padà sílé ẹ̀kọ́, àwa náà tá a jẹ́ ìyá padà sílé ẹ̀kọ́, àwọn olùkọ́ wa náà tó tó jẹ́ akẹ́kọ̀ọ́ wọn náà padà sí ilé ẹ̀kọ́. Ní báyìí o, ilé ẹjọ́ tó ń gbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn, ó ti pe ìjọba àpapọ̀ pẹ̀lú ASUU, ó pè wọ́n, ó gbà wọ́n nímọ̀ràn tó nípọn bí etí erin láti rí látàrí ìyanṣẹ́lódì tó ń lọ àti ọ̀rọ̀ kògbákùgbé tó ń sọ síra wọn àti ìgbésẹ̀ tí oníkálukú wọn ń gbé. Wọ́n ti gbà wọ́n nímọ̀ràn ìpè kí ni dé tẹ̀ ẹ̀ lọ yanjú ọ̀rọ̀ ẹ̀ lórí tábìlì. Tẹ́ ẹ bá sì wàá gbàgbé, ọ̀rọ̀ kan ti rúfé jáde bíi nǹkan míì o tí wọ́n ń tàka àbùkù ara bóyá ara ka àbùkù tí wọ́n nà náà ló jẹ́ kí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló ti pè wọ́n pé kán lọ yanjú ọ̀rọ̀ ẹ̀ nítòbí nùbí. Wọ́n ní pé àwọn fura sí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó wà ní ẹ̀ka ti ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́, ìyẹn Chris Ngige, pé ó dàbí pé ó ń fi ọ̀rọ̀ ASUU yìí, ìyanṣẹ́lódì ASUU yìí, ó fi ń ṣèpolongo ìbò láti fi ṣe àtakò àbí ṣe dàrúdàpọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC. Ṣe é rí pọ́rọ̀ tí fẹ́ máa di nǹkan míì báyìí? Ọ̀rọ̀ akẹ́dẹ́mì là ń sọ o, wọ́n ti fẹ́ ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ báyìí. Ṣe é rí pé téèyàn bá pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ kígbọ̀nsẹ̀, èsìn burúkú máa ń báyàn ń bẹ. Ẹ̀ ń gbọ́ bá tó máa yá ń sìn ló máa di pé ọlọ́run àníírí nǹkan tí ò dáa o, àníírí láburú o. Kó tó lọ pàdé ń sìn, bóyá bí wọ́n ṣe ń ṣe pàdé ní àbá tí ń wú pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ẹni tó ń dìgbàdùgbà lọ sí ilé ìwòsàn. Nígbà tó máa fi sọ̀rọ̀ tó máa lajú ilé ìwòsàn pẹ̀lú ló máa ní mo gba kinní kan jẹ lọ́wọ́ ẹnìkan nínú kinní lágbájá. Wọ́n bá tún sọ pé wọ́n tún gbìyànjú àti yanjú ẹ̀. Ṣe rí i pé à ń pè lẹ́yìn àrò báyìí, àrò ọ̀wẹ̀ ó ti ń láàrò nú báyìí. Ọ̀tọ̀ ní bọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n tó tún fẹ́ yọrí ẹ̀ sí. Ọ̀rọ̀ pé ẹ fún ẹ dá wa lóhùn, ẹ tún lé ẹ̀kọ́ wa ṣe, ẹ jẹ́ kí ẹ̀kọ́ wa kó lè takàngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀ ní ọjọ́ iwájú, ẹ fún wa ní owó wa. Ó dáa náà lọ sí IPPIS, ẹ ó dáa náà owó wo la jẹ yín, ó dáa fowó kówó òṣìṣẹ́, ẹ fowó kinní kan, gbogbo ẹ̀ náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ńgbà tó yá ló di kẹ́ni, ó dáa náà agbégiléṣẹ́ yín, ó dáa pé kinní kan jọ agbé lọ ilé ẹjọ́, ẹ fi ṣe ẹ lọ sílé ẹ̀kọ́, ẹ lọ sílé ìwé. Ó dáa náà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣe, ó dáa náà fáwọn ẹ̀ka míì náà níwèé aláṣẹ láti dá ẹgbẹ́ sílẹ̀. Àwọn kan tó yapa, wọ́n pè wọ́n ní factional group, àwọn náà tún yapa nígbà tó bẹ̀ sí wọ́n tún gbé lọ sínú kẹ́ni tó lóṣèlú. Ẹ jẹ́ ká fòótọ́ ọ̀rọ̀ ṣe o. Wọ́n ní ẹ ṣe eré kó dára, ẹni táyé bá kàn kó ṣayé eré. Ẹ wọ́n ti ń sọ gbẹ lọ́tún lọ́sì báyìí, òun náà kú gbà fún wa délẹ̀. Ẹ jẹ́ ká fi lè wo ti èyí tí ó tún tẹ̀lé ẹ adékáfikálẹ̀, nítorí ẹ ńgbà míì tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, a máa wò pé ṣé bí báyìí kọ́ ló ṣe rí ni. Torí ìgbà kan tí ní ẹ̀kọ́ kan tí n bá lọ sí Agbègbè Marina l'Ékòó, Broad Street, Tinubu Square, yẹ kí n pe Tinubu Square, Broad Street ní títì tó agbègbè tó gbẹ, òpópónà tó gbòòrò, tó gbòòrò gan, òpin ẹ̀ nípẹ̀kun ẹ̀ lọ́hùn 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 tó fẹ́ súnmọ́ lè jọba, tó fẹ́ súnmọ́ agbègbè Tafawa Balewa ẹ̀. Nígbà kan tí àwa kéré tá a bá lọ bẹ̀, ṣé bá lọ bẹ̀ ń sìn, máa ń wò pé ṣé agbègbè yìí náà ni Freedom Park. Tẹ́ bá dé gbogbo bẹ̀ ń sìn, ẹ kàn rí ẹ, mo máa ń wò ó, máa yà mí lẹ́nu pé báwo gbogbo ẹ ṣe wá rí, bó ló ṣe dà, bó ṣe dà yìí. Bar Beach nìyẹn. Ẹ ti hàn tẹ ẹlòmíì ò tó bẹ́ẹ̀. Àwọn agbègbè kan ti wà ní Bar Beach yẹn sì tẹ́ pé tó bá ta fèlèfèlè tán bá ra ẹ mú tiẹ̀ báyìí, ẹ sọ pé wọ́n ti kọ́lé sínú omi báyìí. Ṣé ńgbà kan wọ́n lókun bínú, ó ń ya wá sí títì, gbogbo ilé ìjọba, guest house, gbogbo ìpínlẹ̀ pátápátá tí wọ́n tò sójú ibẹ̀, kíá gbogbo wọn ti ń sá lọ nù Ìkòyí, sá lọ Ọbalẹ́ndé, sá lọ agbègbè míì ní Victoria Island, àwọn méjèèjì sá wá sí GRA Ìkẹjà níbí. Ẹ̀ńgbà tó di pé ìjọba mójútó bẹ̀ náà, bá bẹ̀rẹ̀ sí ń ta àwọn bẹ̀, wọ́n ti kọ́lé sínú omi báyìí. Iyemọja ṣègbó mọ́nú bí ló ṣe ń wá sí inú ilé wa, àwọn akọ́lé sóun gan lọ́fun báyìí. Agbègbè tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni ti Alpha Beach. Ṣe Alpha Beach, ìwọ tó gbà lọ sí Bar Beach yẹn ni ìyẹn ló gbajúgbajà ńgbà kan. Ìwọ́n gbà tó ya irú àwa báyìí kò síbi oníròyìn gbogbo ẹ̀ bá a ṣe lọ Alpha Beach lánàá, Badagry Beach lánàá, Ẹlẹ́kọ̀ọ́ Beach, gbogbo ẹ̀ là ń tẹ̀sẹ̀ bọ̀ kiri. Ńgbà tí ìròyìn ọ̀rọ̀ àgbà tá lọ sí Alpha Beach, ṣé ọdún tó kọjá ni, bí agbègbè náà ṣe rí, ó bomi tútù sí irú àwa ìlọ́kàn pé ṣé Alpha Beach tá a mọ̀ tẹ́lẹ̀ òun lélẹ̀. Ìròyìn tí wọ́n jáde báyìí, wọ́n ti ń pe àkíyèsí ìjọba, ẹ tiẹ̀ gbìyànjú, ẹ rányàn lọ́bẹ̀. Ṣebí ẹni pa lè máa pa ó wọlé nípa àwọn ètò afẹ́ ìgbafẹ́, ìyẹn tourism. Ẹ jẹ́ ká wò kẹ́ lọ síbẹ̀, ó rẹ́ kíjọba tiẹ̀ ṣe lọ́kùnkúndùn. Ṣé Alpha Beach gbogbo ẹ̀ náà ni o, ṣùgbọ́n tí Alpha Beach yìí ó ti kọjá. Ìwọ gan tó bá ń rìn, tó bá mọ̀ rìn, ṣèbí yẹ̀pẹ̀ tí òkun lé ló ń gba bàtà lẹ́sẹ̀ lómi tí ò bá tẹ́lẹ̀. Ẹ bá rẹ́ lómi bá ti yọ bàtà lẹ́sẹ̀, tó bá ti débẹ̀, wọn ò ní o tiẹ̀ má yọ rẹ lẹ́nu láti yọ bàtà lẹ́sẹ̀. Àwọn ọmọ gànfẹ́ tó wà ń bẹ̀, wọn á ṣe báyìí ni wọ́n bá tẹ̀sẹ̀ yẹn wá, tó bá ti di nǹkan tó lè gbà pé eléyìí ẹ wọ́n bá tẹ̀sẹ̀ yẹn wá, wọ́n yá ṣàdúrà fún mi pé mímí á lò. Wọ́n ti gba bẹ̀ kan báyìí, oríṣiríṣi ló wà ń bẹ̀. Ọmọ gànfẹ́ wà ń bẹ̀, àwọn oníwò nàbí wà ń bẹ̀, àwọn onífònà gàú wà ń bẹ̀, àwọn onífònà pẹ̀lẹ́ wà ń bẹ̀. Yàtọ̀ sí yẹn, oríṣiríṣi náà mú ń bẹ̀. Yàtọ̀ sí tán dà sẹ́nu tán mú, oríṣiríṣi náà ń fà jẹ́ ẹ̀ẹ́n òun náà ń fà. Bí wọ́n ṣe ń swallow, bẹ́ẹ̀ náà ń drink, bẹ́ẹ̀ náà ń smoke. Ó ti yé yín báyìí, gbogbo ẹ̀ òun náà ń ṣe ń bẹ̀. Yàtọ̀ sí yẹn, owó nàbì fíàm ó wá kún bẹ́ẹ̀ tó yẹ pé kò wá ètò ààbò wá, ó kọjá pọ́ mẹ́ẹ̀, ó ti parẹ́. Mi rò pé eléré kan àbáwọn ẹgbẹ́ kan lè kóra wọn jọ kán ní à ń fẹ́ lọ ṣe kinní kan, December fiesta, kinní kan, níbo wọn bí yín dáa. Tó bá lọ fẹ́ lọ bomi bẹ̀ gan-an sìn, tó bá ṣọ́ra ike tó fẹ́ bomi, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Tó náà kàn lọ bomi bẹ̀, wọ́n lọ bomi òkun, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Àwọn àti ń ké síjọba pé kán jọ ń torí Ọlọ́run pé àǹfààní bóyá kò tiẹ̀ yé mi mọ́ bí mo fẹ́ sọ ẹ́ pé kán bá àwọn mójútó àwọn agbègbè tó bá ká àwọn agbófinró kan rán wọn lọ́bẹ̀, wọn ní kán máa patrol gbogbo ẹ̀ náà fẹ́ máa patrol ni. Ọlọ́pàá mélòó náà la ní tamató ní kankan tó lọ dúró sí ibẹ̀ kan tó máa mójútó ibẹ̀ kan máa ṣe kinní kan. Ibi tó yẹ kí ó jẹ́ káwọn èèyàn kàn lọ kí wọ́n sinmi, kára wọn balẹ̀, kán ṣe kán jẹ̀gbádùn, kán padà lọ lílẹ̀ kan, bóyá ẹ̀kan lọ́sẹ̀ ní àbẹ́ ẹ̀kan lóṣù yẹn fẹ́ máa lọ ni. Ibẹ̀ ni ò ṣe dé mọ̀ nípa kíni ọ̀rọ̀ ààbò ìyẹn kan àti tí ẹ̀ máa fà sí mú. Tó bá lọ bẹ̀ tó lò bá wọn mú, tó bá wọn bẹ̀ tán sì mú ẹjọ́ mú náà ni, torí èfífí àmà wá sí imú ẹ̀.
Àwa rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, bó sì jẹ́ ìjọba àpapọ̀ ni, tíjọba ìpínlẹ̀ Èkó bá ń gba owó wọlé, VAT máa máa pọ̀ sí lókè náà ni. Ń gbọ́dọ̀ pé gbogbo owó ta kún pa àpò òṣùwọ̀n kan náà gbogbo wa ń pawó sí, VAT ó mọ̀ pọ̀ sí ni. Àbí ẹ̀gbọ́n tó bá dẹ̀ sí pé ìjọba ìpínlẹ̀ Èkó tó bá tún bẹ̀ ṣe dáadáa, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà tún máa wá, wọn máa ṣe gbogbo ẹ̀. Àbí ìjọba ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ pé agbègbè afẹ́ ni? Tó bá nífẹ̀ẹ́ sí, a ti ṣe ní oṣù kelòó náà, oṣù kẹsàn-án ni wọ́n ṣe World Tourism Day, Rethinking Tourism, wọn náà fi ṣe àkórí ẹ̀. Ìfọ́n rere ti jáde báyìí. Ẹ jẹ́ gbégbèsè bọ́wọ́ ẹ̀pẹ̀ rẹ̀ gbé fáwọn aládàáni kí wọ́n mójútó bẹ́ẹ̀ ni. Ẹ gbégbèsè àwọn aládàáni kan sọ pé lókè òkun gan wọ́n nífẹ̀ẹ́ láti wá darú nǹkan báyìí, láti wá mójútó rú nǹkan báyìí. Ẹ jẹ́ ká gbégbèsè, ká máa pa owó wọlé fún ra wa, ká lè ríṣẹ́ fún ara wa, ká sì tún pawó gidi fún ara wa, ká pawó sápò ìjọba, ká náà pawó sí ara sápò ara wa, kí a lè tọ́jú ara wa, ká lè tọ́jú ẹbí, kálàáfíà kó lè jọba ní àárín wa. Ẹ jẹ́ ká bá wa mójútó àwọn agbègbè àyẹ̀ lórí ètò Ká Sálàyé. Àwa náà rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Èkó àtijọba àpapọ̀ náà, ẹ tiẹ̀ lọ ṣe àbẹ̀wò síbẹ̀, ẹ lọ ṣàbẹ̀wò síbẹ̀, bóyá irọ́ là ń pa lórí ètò àbí òótọ́ là ń sọ. Ẹ lọ ṣe àbẹ̀wò síbẹ̀. Tẹ́ bá ṣàbẹ̀wò síbẹ̀ tán, ẹ kọ nǹkan tẹ́ rí nípa ẹ̀ kọ jáde, kẹ́sì wá ọ̀nà àbáyọ. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ káwọn èèyàn wá sórí ẹ̀kan síbẹ̀ kí wọ́n wá ṣe ni, àwọn èèyàn wọ́n ṣe tán láti ṣe. Tẹ́ bá ìfẹ́ bá sọ lórí ètò Ká Sálàyé, ẹ lè kàn sí wa lórí 09057012081. Ẹ kàn sí wa kájọ sọ ní tùbínùbí. Àwọn kan àti pé ìgbafẹ́ àti ìrìnàjò afẹ́ ọ̀nà yàn lọ́kùnkúndùn, ṣùgbọ́n wọn ò ní àǹfààní láti sọ èrò wọn fún wa àti fún aráàlú. Ìjọba, ẹ lè wá sórí ètò, ẹ lè rán yàn wá, bó sì jẹ́ pé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sọ̀rọ̀ ìgbafẹ́ náà ni. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé ní Kaftan TV. Nọ́mbà tí mo pè yẹn, ẹ kàn sí mi láti pàṣẹ ẹ̀bẹ̀ àgbà yín lálejò, kájọ wá sọ káwọn ará lè gbọ́ ọ̀nà tá a lè gbà láti rí i pé àwọn nǹkan wa tí Ọlọ́run fi jíǹkí wa lọ́nà láti máa pawó wọlé, àmójútó lọ́nà tó tọ́ àti tó yẹ. Ẹ darapọ̀ mọ́ mi lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kí n dé ilé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Èyí tó tún kàn nínú ìtàfẹ́sọ lára àwọn ìròyìn tí ó yẹ ká fi tó ẹ̀yin ará lé létí, ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe, ká lè fura, wọn la máa mú wá ní abala tí ó máa wọlé lẹ́yìn tàbádé láti ilé agbára. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, tẹ̀sí ń wò wá. Tó wọ́n ní lẹ́yìn owó, owó náà tún ni. Wọ́n ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Ṣe ti rí báyìí? Ọ̀nà wo lẹ́yìn wọ́n ń gbà láti wá owó? Bẹ́ẹ̀ ṣe ń wá owó ìsọ̀tún àti sósì, ṣé kò máa mú ìpalára bá ọmọlàkejì? Ìyẹn ṣe yẹn lé ní. Ṣé kò lè jẹ́ ìpalára fún ẹ̀yin náà? Ó di méjì. Eléyìí la máa fi sọ ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjọba ó ti sọ báyìí, ó ní gbogbo òǹtajà lójú pópó ló máa máa fojú balẹ̀ ẹjọ́ báyìí. Irú ojú pópó wo ni ibi tí a ti mú ròyìn jáde? Ẹ̀yin aráalé, ẹ bóyá sì wà ní ọjà Òṣòdì tẹ́yìn náà ń tajà, ó ní ṣe pẹ̀lú Òṣòdì. Mo rántí ọdún náà lọ ní ayé ìgbà ní àkókò tí bàbá wa Rájí Fáṣọlá tó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó. January báyìí ni náà dé ọjà náà rí pé wọ́n ti dáná sun àwọn ọ̀pọ̀lọpọ̀ pátákó ní o tán tò sójú títì, wọ́n ti dáná sun wọn. Task force wá kún bẹ́ẹ̀ bìbà, wọn tó bẹ́ẹ̀ láti wá kó ọjà sójú títì. Ṣáájú ìgbà tí wọ́n gbé ìgbésẹ̀, ìkìlọ̀ lọ́tún lọ́sì ó ti ń lọ, tó sì jẹ́ pé àwọn èèyàn kọ tí ọ̀gbọ́n sí wọn dáhùn. Nígbà tí wọ́n ti sọ títí, ìjọba àbílẹ̀ ó wà ní agbègbè yẹn, ó wà ní Church Street. Ó dá mi lójú pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lákòókò náà wọ́n mọ̀. Ẹlòmíì tó yẹ pé bẹ́ẹ̀ kò tiẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ ni, òun náà ń gbìyànjú láti rí i pé òun gba kí náà ṣe ń pè ná private participation.
Wọ́n fún un níwèé àṣẹ láti lọ́ọ́ máa gba owó, á wá yọ iye kan, á dá yòókù padà sí àpò ìjọba. Wọ́n contract àwọn kankan jáde, nítorí túmọ̀ sí pé ẹni tó ń la ìbẹ́pẹ tà tó kó sínú tírè tí ń kiri ń sanwó tíkẹ́ẹ̀tì, tìbí yẹn ti ń kiri ni. Ṣùgbọ́n sì wọ́n wá pàtẹ sójú títì tó bá ṣèṣì tẹ ọ̀rá tí wọ́n kó ọjà sí nílẹ̀ẹ́lẹ̀ lójú títì ní Òṣòdì, tán bá gbáyà ẹ̀, tán bá gbáyà ẹ̀, ha, àánú àṣeyín. Nígbà tí ìjọba gbégbèsè náà lọ́dún náà lọ́hùn, ìtura dé bọ́ pọ̀lọpọ̀, inú èèyàn ti ẹ̀dùn ẹ̀yàn kékeré kan, wọ́n ní kán lọ gba ṣọ́ọ̀bù, kán lọ ṣègbà, kán lọ ṣàwo. Ní báyìí o, tẹ́ bá tún wá dé Òṣòdì láti ìgbà sáà ìjọba tó kọjá, ìyẹn tí à ń bọ̀ dé, ni wọ́n tún ti yà sí ojú títì. Ojú títì wo ni? Ó fẹ́rẹ̀ pé láti ibi ẹnu Bọ́ládé Church Street níbà ká tó débi arena yẹn dé ìsàlẹ̀sàlẹ̀ lẹ́yìn tẹ́ bá kọjá bíríìjì, ojú títì lọ́tún lósì náà pàtẹ sí báyìí. Wọ́n fẹ́ lè pàtẹ sí àárín ibi tí BRT ń gbà kọjá, wọ́n fẹ́ lè pàtẹ síbẹ̀ níbi tó ká wọn lára dé báyìí. Ṣùgbọ́n ìpàtẹ síbẹ̀ náà ńkọ́, wọ́n ń kiri ọjà ní gbogbo agbègbè. Ìjọba wa ní láti àkókò yìí lọ o, kó nílé kó gbọ́, kó sọ fẹ́ni tó wà lọ́jà, àbókò la máa pè é pé ẹni tọ́wọ́ ṣìnkún òfin bá ti tẹ̀ ń bẹ̀, ó máa fojú balẹ̀ ẹjọ́. Ìyẹn kínní. Gbogbo àwọn onímọ́tò tó jẹ́ pé ibi tó ní kán máa tò sí kálájì tán fún wọn kán máa ti gbèrò kò tó wọn, wọ́n wá kẹnu bọ àárín títì. Ẹ wò mọ́tò awágùn lọ nánánánáná, ẹni tí ò lérò kó tó ń lọ ilé ó wà lẹ́nu ẹ̀, kò ní lè kọjá. Bẹ́ẹ̀ làwọn ọlọ́jà náà dúró sójú títì. Á wá di pé wà á lọ́jú pọ̀, báà la ṣe fẹ́ ṣe é. Wọ́n ti wá fòfin lélẹ̀ báyìí pé gbọ́n náà máa fọ nǹkan náà, irọ́ ni wọ́n tó ṣe. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹni tó jẹ́ alága agency tó mójútó àwọn task force, ìyẹn Ṣọlá Jẹ́jẹ́lóye, tó sọ̀rọ̀ fún wa láti ẹnu ẹni tó jẹ́ alukoro agency náà, ìyẹn Abdulrahim Gbadeyan, ó ní pé nígbà kan táwọn lọ kó wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn wá sunkún sáwọn lọ́rùn nípa ẹ dákun torí Ọlọ́run, gbọ́mọlé láǹtà ni, gbẹ́sẹ̀lé láǹtà ni, àwọn kinní kan àwọn ò ní ṣerú ẹ̀ mọ́, ìgbà kan wò kan, wọ́n yọ̀ǹda ẹrù àwọn kan fún wọn pé kán máa lọ aláyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ará ilé rẹ́rìn pé ìjọba ló sọ bẹ́ẹ̀. Bí Jẹ́jẹ́lóye bá tiẹ̀ nìkan lọ ṣe rò pé àwọn tí wọ́n lọ kó wọ́n ṣe ni? Àwọn lè fara òfo lọ, wọ́n á ju nǹkan lẹ̀, wọ́n á julẹ̀. Ẹ fìyẹn lẹ̀, òṣìṣẹ́ ìjọba, ẹ fìyẹn lẹ̀. Nígbà tó wá sọ báyìí, àtọ́nímọ́tò ni o, àtàwọn ọlọ́jà ni o, wípé táwọn bá ti tẹ̀ báyìí, wọ́n fojú balẹ̀ ẹjọ́. Wọ́n tẹ̀ wá sọ púpọ̀ nípa tàwọn ọlọ́jà pé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù náà ti kọ́ pé káwọn èèyàn lọ gbà á, wípé títa arena wà ń bẹ̀, wọ́n kọ̀ wọ́n lọ, àtàwọn oníkéréje kéréje tó ń kọ́ káàkiri pé kán lọ gbà á. Èmi wá fẹ́ béèrè, ẹ ti sọ títí yín o, ẹ fún wa láǹfààní tó nígbà tí anáwọ́ náwó níbi tẹ́ ti ń bá wa sọ̀rọ̀, ẹ dá wa lóhùn, bóyá tọ́ra fẹ́ fèdè Yorùbá béèrè ni, ẹ ti mọ̀ pé Yorùbá làwọn máa fi béèrè lọ́wọ́ yín wípé ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ gbé kalẹ̀ yìí, tẹ́lẹ̀ kọ́ yìí, ní kéréje kéréje ni àbí lóní fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, èló ni ẹgbẹ́ ilẹ̀? Ẹ ṣe yẹn ní ti ìbéèrè tá a bi ìjọba. Ẹ̀yin náà tẹ́ wá ń tajà, tẹ́ ẹ jókòó sójú títì, ẹlòmíà tẹ̀ tún pọnmọ. Ah, mo lọ sọ́balẹ́ndé ní kò pẹ́ kò pẹ́ yìí, kábíyèsí Ọlọ́run ọba, àwọn tí wọ́n ń tọrọ owó ní ojú títì tán jẹ́ abiyamọ, mo fojú kà, mo rí àwọn tó jẹ́ pé ìbejì identical twins bíi mẹ́ta, ìkan tí àtúntò ń fọmọ lọ́yàn lọ́wọ́ báyìí níbi tó ti ń tọrọ owó, ó yìí níbi ọmọ kékeré tó ń fún lọ́yàn. Ṣé tó bá àti ẹ̀ ló kó àwọn èèyàn náà, tẹ́ bá kó wọn, ẹ̀yin gan lẹ tó máa fún wọn lówó oúnjẹ àti ilé. Ẹ dákun nítorí Ọlọ́run, gbogbo ọ̀tọ̀ tó ojú títì náà dúró sí o, ojú títì ni o. Kíjànú ọkọ tiẹ̀ wá ṣèṣì já pa á bá ní mọ́tò pààyàn ṣẹ́gbẹ̀ẹ́ títì Tí wọ́n dúró sí, ṣé kò léwu? Àtẹni tó ń tajà, àtẹni tó ń tọrọ owó, tó tún tẹ ọmọ èmi, ọmọ ẹlòmíì ò tí jọmọ àwọn bí ìbejì bí tí mo sọ yìí, ò tí jọmọ bí oṣù 3, ọdún 3. Mi rò pé ètò pọ́dún 5 wà náà tí mo rí. Mi rò bẹ́ẹ̀ bí mo ṣe fojú wo àwọn ọmọ yẹn, mi rò bẹ́ẹ̀. Ṣé kò wá sí nǹkan tó tẹ̀lé dídí tó yẹ lọ kó àwọn tán wà lójú títì? Haúsá ni wọ́n ń tòótọ́, àbí bóyá sì kì í ṣe Haúsá, torí wọ́n ṣe pé ìmúra náà fi ń fi tẹlẹ́sìn ṣe báyìí. Wọ́n múra bá ṣe ń daṣọ bolẹ̀ yẹn náà ṣe múra wọn níjọ́ náà. Nígbà tí mo rí wọn, àánú mà ṣe mí o. Ìjọba, aráàlú, onímọ́tò, ẹ̀yin aráalé, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin NGO, ẹ jẹ́ ká jókòó lórí tábìlì kó tó di pé wàhálà ó tún dé, tá a máa nàka àbùkù. Tẹ́ ẹ bá ṣe léyìí ni kò ní rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá gbégbèsè báyìí ni kò ní rí bẹ́ẹ̀. Ká ṣàlàyé ń fọn rere báyìí. Kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan, ṣùgbọ́n ibi tẹ́mi wà, ibi tẹ́mi rí, òun ni mo ṣàlàyé ẹ̀ yìí. Àwọn ìpínlẹ̀ míì náà ń larú ẹ̀ kọjá. Kogi ní kò ṣeé gbà kọjá, Lọ́kọjà ṣe àmì Kogi náà ni Lọ́kọjà kò ṣeé gbà kọjá lọ sókè ọ̀yà báyìí, kò sì ṣeé gbà tí omi ti yakún títí nítorí pọ́nná sí dáàmù kan gbogbo ẹ̀. Tẹ́ bá wò ẹ wò, ẹ já fìyẹn síbẹ̀. Ó dà o, ìyẹn ní títì yẹn. Jẹ́ ká lọ sí tó tó wá tẹ̀lé tí ó fẹ́ fara pẹ́. Òun ni ti kíni? Wọ́n ní ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Èkó. Wọ́n sọ fún àyẹn LASTMA. Òun ni àwọn ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Èkó, kì í ṣe tàpapọ̀. LASTMA nípínlẹ̀ Èkó, wọ́n ní kí òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná rí dájú pé àwọn tẹ̀lé, àwọn ń ṣe àmúlò òfin ìrìnnà nípínlẹ̀ Èkó. Wọ́n ní ibi tí wọ́n ti sọ̀rọ̀ iṣẹ́ rí, mo kàn tiẹ̀ wò báyìí gbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, wọ́n yẹn ń sọ fúnra wọn. Wọ́n ní àlàyé lọ̀rọ̀ àbí o. Nígbà tí agbẹnusọ ti agency tó ń bi tó ti ń sọ̀rọ̀, ibi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tó dáa, ó ní ó dáa, adúpẹ́ púpọ̀ fún ẹ̀bùn tẹ́ fún wa. Àwọn disco fún wọn ní ẹ̀bùn aṣọ reflective jacket tí wọ́n lè máa lò, tí àwọn LASTMA lè máa lò. Wọ́n fún wọn àrígá láti fi ṣe customer care kìíní wọn ti ọdún 2023. Wọ́n wá kó lọ fún àwọn LASTMA pé àwọn náà fi léyìí tì í lẹ́yìn ẹ̀mọ́ wọ́ ó pé kìíní kan. Nígbà tí alukoro yẹn, spokesperson ti LASTMA ìyẹn, ọ̀gbẹ́ni Taofeek Adébáyọ̀, nínú ọ̀rọ̀ ẹ̀ tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí, torí òun ló ṣe ó gbẹnu Bọ́lájí ọ̀rẹ́ àgbà tó jẹ́ manager LASTMA, general manager LASTMA, ó gbẹnu ẹ̀ sọ̀rọ̀ níbẹ̀, ó gbẹnu aṣojú wọn sọ̀rọ̀, torí general manager LASTMA gùn lọ, ó rán yàn lọ ni. Taofeek ló wá gbẹnu ẹni tí wọ́n rán lọ, òun ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ó ní ẹ ṣé púpọ̀ fún ẹ̀bùn tí ẹ fún wa yìí, yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí, ẹ ṣé, ọwọ́ yóò mọ ròkè. Ṣùgbọ́n àjọṣepọ̀ tá a fi ń rẹ́rìn síra wa báyìí, ẹ mọ́jọ́ ó di nǹkan míì, torí kíni? Ìgbésẹ̀ àti ìṣe tí àwọn òṣìṣẹ́ yín máa ń ṣe, kí ni nǹkan tó ń ṣe? Wọ́n ní wọ́n ń tẹ̀lé òfin ìrìnnà, wọ́n ń tẹ̀lé òfin ìrìnnà. Bóyá ìpè pàjáwìrì, ṣé NEPA náà máa ń gbà pé pàjáwìrì? Tán bá tiẹ̀ gbà, ṣé wọ́n ń gbéra? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ládùúgbò mi, mo ní ìrírí ẹ̀. Agbègbè tí mo wà ní o, mi sọ pé ilé mi o àbí street lópòpónà, agbègbè ibi tí mo wà, wáyà iná já, wọ́n dẹ̀ ti pè wọ́n. Ṣé mọ̀ pé àwọn ó ti pẹ́ o tí mò ń sọ, àti máa sọ ọdún 3 àbí 4 sẹ́yìn, tí n bá ní ṣe ọdún 3 sí 4, ó ti já, ó ti pẹ́ o. Ṣé à pé wọ́n yọjú? Ìgbà tán máa wá yọjú, ó wá ti di àbámọ̀, ìtorí ọmọ kan bí tó ti ń ṣe rán gbá bọ́ọ̀lù síta, ó rí wáyà ńlẹ̀, ó rò pé kinní ni, tó fọ́ mú wáyà báyìí, ọmọ ìmọ̀ jáde láyé. Ìgbẹ́ ni àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná ṣe wá yọjú. Kì í sì ṣe pé emergency náà bá dé, jẹ̀lẹ́ńkẹ́ náà fi wá. Àwọn iná àdúgbò iná yóò dọ́dọ̀ títí ibi tèmi wà, ṣàpágbègbè ni adẹ̀ ní wọ́n ní ṣé faces náà ń pè àwọn àdúgbò yẹn.
Wọ́n yọ ọ́nà wọn lọ fún bí bóyá ọ̀sẹ̀ kan tán ní ká máa àwọn náà tún wà lọ bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kinní kan ẹ bá ṣe ṣé irú yẹn wọ́n lè mú emergency débẹ̀. Wọ́n ní pé kí wọ́n rí dájú pé àwọn òṣìṣẹ́ wọn, wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́, wọ́n rìn ní ọ̀nà tó tọ́, wọ́n máa gba one way. Wọ́n ní kàn fa àwọn òṣìṣẹ́ wọn létí, kí wọ́n sì bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti máa gbọ́ pé reflective jacket tẹ́ fáwọn ìyẹn ò ní, àwọn ò ní tìtorí ẹ̀ káwọn wá gbójú sẹ́gbẹ̀ẹ́ nígbà tó ọmọ yín tí wọ́n bá lùgbàdì tàbí tí wọ́n bá tàpá sí òfin ìrìnnà ìpínlẹ̀ Èkó. Àwọn agbéná ojú ara wọn o, oníkálukú ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe é ni. Ẹ̀ńgbà tán náà sì sọ̀rọ̀, wọ́n ní àwọn ti gbọ́ nǹkan tí ẹ sọ fáwọn. Ìyẹn ńgbà tí Catherine Ezefunke tó lọ ṣojú ọ̀gá wọn, ọ̀gá àwọn EKEDC, ìyẹn Dr. Tunde Sanda, ó sọ̀rọ̀ ní àti ẹnu customer service àbí the customer experience officer Catherine Ezekolo. Ó sọ̀rọ̀ pé àwọn ti gbọ́ nǹkan tí wọ́n sọ, àwọn dẹ̀ máa bá àwọn ọmọ àwọn sọ̀rọ̀, àwọn á gbà wọ́n ní ìmọ̀ràn níbi tó yẹ kí wọ́n ti gbọ́. Kí wá ṣèmọ̀ràn nìkan, ṣé ẹ̀yin gan ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn bóyá dẹ́rẹ́bà ọkọ̀ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ni, àbí àwọn tí àwọn náà tiẹ̀ wà ní ẹ̀ka kan lọ́ọ́ máa jáná àbí kan lọ́ọ́ máa túná ṣe àti ẹ̀ mọ́? Nígbà tí ẹ bá débẹ̀ ń sìn, ẹ máa jókòó bíi pé ẹ lọ ilé ìfowópamọ́ ni, "Give me my tally number." Ẹ wá rérò níbi kan térò wọn bóyá customer service kìíní kan ni, èrò máa pọ̀ yàrá kan báyìí. Ah, ẹ má gbàdúrà o pé kẹ́ ẹ ní nǹkan ṣe pẹ̀lú ẹ lọ sí ọ́fíìsì NEPA, hey, àbí ẹ PHCN wọ́n ń ṣe NEPA mọ́. Ẹ wò ilé ìfowópamọ́, bọ́n ṣe ń ṣe fún yín ó dáa ju bọ́n ṣe máa ṣe fún yín bẹ́ẹ̀ lọ. Náà máa jágbe mọ́, ẹ máa sáré pẹ́, ẹ máa sáré tẹ̀lé ẹni tó bá ní kó mójútó kinní kan náà láà máa fún yín, láà máa bá yín sọ̀rọ̀ bíi pé ẹ jámọ́ nǹkan kan. Wọn customer care kankan kì í ṣọ̀rọ̀ LASTMA nìkan, ojú pópó nìkan ló yẹ kán fi bá wọn sọ̀rọ̀. Bọ́n ṣe ń bá àwọn oníbàárà wọn sọ̀rọ̀ kì í ṣàrẹ̀ rárá. Tẹ́ bá rí wọ́n yín ṣe báyìí, tẹ́ bá lọ bá wọn bẹ̀, tẹ́ pé ọ̀rọ̀ náà yín ní nǹkan kan pé kíni, wọ́n máa dọ̀bálẹ̀ lórí báyìí ni. Tẹ́ bá sọ̀rọ̀ sí yín báyìí, ẹ máa wò pé lórí kíni lé nǹkan tó yẹ mi mò ń sanwó. Àdẹ̀rẹ̀rẹ̀ wọn bá wí o, ọjà Nàìjíríà ní pọ̀rọ̀ṣẹ́ mọ̀nàmọ́ná ni, bó ra wá sanwó, bó ra wá sanwó. Ìyẹn tó bá ti ní prepaid. Wọ́n tó bá ti ní prepaid, tí prepaid rẹ̀ bá ní wàhálà, tó bá ní wàhálà, ń tó máa fojú ẹ̀ rí. Ṣọ́ra ẹ̀ pé wọ́n ṣe ń gba owó yẹn tẹ́lẹ̀, ó tẹ́ wọn lọ́rùn ju tọ̀rọ̀ ní prepaid lọ. Ó dà ìyẹn ní títí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná tán ní kán má máa lùgbà, kán má tàpá sí òfin ìrìnnà. Ẹ dákun nítorí Ọlọ́run, àwọn mọ́tò pilot LASTMA, kí lẹ̀ ń ṣe sí i? Ní ọ̀sẹ̀ tí ó kọjá ìmọ̀ṣẹ̀rí kan, gbogbo àjọ tò sínú, kì í ṣe pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí náà pọ̀ lọ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ o, kì í ṣe púpọ̀ o. A bá ń tẹ̀léra wa, iná yẹn tiẹ̀ ń ṣe fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, ó yanjú ẹ̀. Ní kíní bá ń pariwo lala lẹ́yìn, ló ń pariwo lala lẹ́yìn ọkọ̀ tí mo wọ̀ ni wọ́n yẹ má fi ariwo dá ojú wa létí jàre. Kíní kan ṣe tó ráyè ráyè yọ débì kan báyìí, ó gbé yọ lẹ́gbẹ̀ẹ́, tó gbé yọ lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà báyìí, ọ̀nà yẹn ló gbà tààràtà. LASTMA wà níbi tó ti gbé yọ, ibi tó ti lọ jáde lọ́hùn, LASTMA wà níbẹ̀. Kí ni nǹkan tó ń ṣe sí tó ló ti jẹ́ pilot, kì í ṣe mọ́tò ọlọ́pàá? Bó ti àjọ ọlọ́pàá ńkọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ láti gba one way bẹ́ẹ̀? Bí tó ti lọ lálálà yẹn, tó bá gbàyàn, ṣó máa dúró gbé? Tó bá tẹ̀ wá dúró gbé, kí ló máa sọ? Ṣẹ́nìyẹn ló jẹ̀bi ní àbáwọn? Kì í ṣe àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná nìkan ló yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ yìí sí. Àti ń gbẹnu yín sọ báyìí, ẹ̀yin LASTMA, a rẹ̀ gbìyànjú náà láti bá yín sọ̀rọ̀ títí tí ṣe lẹ́ ń yí wa síbẹ̀, ẹ̀ ń yí wa sípòrò. Ọlọ́run àṣẹjọ́ kan, àwa méjèèjì àfojú rinjú. Mo tẹ máa ṣẹ́jọ́ kankan kó kámẹ́rà àbáyín lọ́fíìsì ni. Tó bá wù yẹn bá sọ̀rọ̀, bá wù yẹn má bá sọ̀rọ̀, à sọ̀rọ̀ látẹnu géètì yín báyìí, àwa gbé sí ojú àwọn ará pé adébẹ̀ o, a fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn àdá wa lóhùn, wọn yọjú sí wa ni. Irú àwọn ìbéèrè báyìí la fẹ́ kẹ́ wá yànnà ní kẹ́ wá sọ fáwọn èèyàn. Àti task force tó wà lóṣòdì, a máa gbé, a máa ìwà bá yín náà pé ẹnì kan lọ nú ọjà, Èló ni ọjà tí ẹnì kan máa lọ títajà? Èló ni ṣọ́ọ̀bù? Ẹ jẹ́ ká máa wo nǹkan, ká máa wò ó ṣe. À ní pé àwọn tó ń tajà lójú títì ipò dáa o, à ní pé àwọn tó ń gba one way pé ó dáa o. Ṣùgbọ́n tẹ́ bá ti ń ṣe, wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfi tòsì fámọ́ra. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ì nífẹ̀ẹ́ sí kan máa tajà lójú títì. Èmi ò tí ì rajà lọ́wọ́ ẹni tó máa tajà lójú títì, èmi ò ń rà, torí tí n bá dúró, ọlọ́mọdé kárí tí ò dáa. Àtẹni tó ń tajà, àtẹni tó ń dúró rà, ewu kan náà méjèèjì wà. Tí ọkọ̀ bá kó jánu, ọkọ̀ bá fẹ́ẹ̀lì, tó bá jápa, gbogbo eré jẹ́ máa kó papọ̀. Èmi ò ní, èmi ò rà. Màá rí dájú pé mo ti rìn jìnnà sí wọn. Ìyẹn ní ti orí ètò Ká Sálàyé lónìí, àti bára sọ díẹ̀ nínú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ tó wà nù àwọn ìwé ìròyìn wa tó hàn dé, àti bára sọ díẹ̀ nínú ẹ̀. Ẹ wá jẹ́ káwọn náà gbégbèsè kárí pé ara àwọn ìwé ìròyìn yìí, torí àyè ò gbà wá àláǹfààní láti sọ gbogbo ẹ̀ tán lórí ètò, ṣùgbọ́n ẹ̀ tá a sọ díẹ̀ nínú ẹ̀ yìí, tẹ́ bá tó fẹ́ rí púpọ̀ sí, tẹ́ fẹ́ mọ̀ sí, ẹ lọ ka àwọn ìwé ìròyìn tàbí kẹ́ lọ sórí àwọn ẹ̀rọ alátagbà online káàkiri. Lára àwọn tá a lò, a lo News Now, a lo Covon, a lo Kaftan Online, àṣàmú káàkiri bí àwọn ìròyìn náà bí wọ́n ṣe jáde sí wa, òun la múlò lọ́kàn òjọ̀kan. Ẹ lè gbìyànjú láti kà sí i kẹ́ lè mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, káà náà lè mọ nǹkan tí a fẹ́ ṣe lórí àwọn nǹkan tí a ti gbé yẹ̀wò lórí ètò lónìí. Ẹ má gbàgbé o, òpin ọ̀sẹ̀ kò ní di òpin ẹ̀mí wa. Gbogbo wa pátápátá bá wọn la máa rájẹ jẹun. Gbogbo gbìyànjú wa, Ọlọ́run bí Elédùmarè àkúkú dé ládé. Gbogbo ìnáwó àwa tá à ń lọ sí ìnáwó, bóyá bá sì dájọ́ ìnáwó sọ́nà náà ni, Ọlọ́run bí Elédùmarè á bá wa ṣe. Àṣírí gbogbo wa pátápátá òun ló máa bù. Àní gbé tọ́ parí. Bákan náà sì ni àní bùrìnbùrìn ká fẹsẹ̀ kọ láṣẹ Elédùmarè. Títí di ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé lórí ètò Kíni Ká Sálàyé, èmi Adéjọkẹ́ mo àtúndágbére lónìí o. Mi ò wá nílò ìlọ kọ̀ǹkọ̀ tó lọ sísàlẹ̀ odò tí ò padà. Láṣẹ Elédùmarè, ẹ máa tún rí mi pẹ̀lú àkọ̀tun ìròyìn lọ́lọ́kan òjọ̀kan nínú àwọn ìwé ìròyìn wa káàkiri. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè wá. Ẹ má gbàgbé o, ẹgbẹ́ ìpolówó ọjà yín wá àti ìpolongo ìbò, ẹgbẹ́ wá sórí ètò Ká Sálàyé. Ẹ sì darapọ̀ mọ́ mi lórí ètò Ká Sálàyé ní gbogbo ìgbà tó bá wù yín láti wá. Ẹ ṣàkàn sí mi, ẹ bá ojú òpó ìdí ọ̀dọ̀ mi 09057012081. Ìbẹ̀rẹ̀ lè gbàdé ọ̀dọ̀ mi, ohun tí ẹ bá fẹ́ bá mi sọ tàbí ohun tí ẹ fẹ́ sọ lórí àwọn ètò tá a ti gbé yẹ̀wò, bẹ́ẹ̀ sì fẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò náà ni, ẹ pàdé mi lórí ẹ̀rọ alágbèéká tí mo pè fún yín. Títí di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ, mo ní pé ó dé gbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.